Ohun tẹ́ rí lẹ́ rí, ohun tẹ́ mọ̀ lẹ́ mọ̀ o. Ohun tẹ́ rí lẹ́ rí, ohun tẹ́ mọ̀ lẹ́ mọ̀. Lówe lówe là ń lùlù àgídìgbò. Mo ní lówe lówe, ọ̀rọ̀ tó bá sọnù òwe la fi wá. Ohun tẹ́ rí ní ẹ rí, ohun tẹ́ mọ̀ lẹ́ mọ̀. Mo ló ń tẹ́ rí lẹ́ rí, ohun tẹ́ mọ̀ lẹ́ mọ̀. Lówe lówe, lówe lówe là ń lùlù àgídìgbò. Ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Ọ̀rọ̀ tó bá sọnù òwe la ó fi wá. Òkùnkùn ṣú, ó kẹ́ni tí ó tàn mọ́lẹ̀ sí i. Ẹ jẹ́ ká kíyè sára, kéde àyèdè má bàa ṣẹlẹ̀ o. Àgbọ́yé ọ̀rọ̀ ló tọ́, ó yẹ kó sojú abẹ́ nìkó, kó lè jọ yé wa ni. Torí pé ohun tí mo rí mo rí, ohun tí mo mọ̀ ni mo mọ̀ o. Ọ̀rọ̀ tó bá sì sọnù òwe la ó fi wá.
Kí ni? Kí ló dé tó ń nà báyìí?
Ó ti ẹ̀yẹ́ mi fúnra mi, ó rẹ̀ mí tẹ̀yìn látànà. Bó o ní?
Ó ṣe nà ó kàn lọ́pọlọ. Ọwọ́ Ọlọ́run gangan lèmi wá wà nílé. Wọ́n pè ní security, ó ṣí gbogbo gate sílẹ̀. Anybody can enter, anybody can go out. You no dey get sense.
Kí ni mò ń ṣe ọ̀nà? Kí ni mò ń ṣe ọ? Ṣé tó bá kúrò yín ni o máa lọ́pọlọ ni? Ẹ bí ọba rí èèyàn láàárọ̀, ẹni tó sì jù yàn lọ tó rí, ó sọ pé ẹ káàárọ̀, ẹ káàárọ̀ náà ń kíyàn.
Lójú ara ẹ̀ o ti sí ìgbọ̀nlẹ̀ nìyẹn tó ń sọ pé mi kúrú, ìwọ pẹ̀lẹ́ Ọdúnládé bó ṣe ga, ó ga gan ọ̀dẹ̀. Ẹ káàárọ̀.
Bó wà ní ẹ bó ń jíjẹ ibi ń pè mí, kí lè ṣe?
Báwo lè ṣe máa ń sọ̀rọ̀ báyìí náà? Nígbà tó ti lanu tó ti dàbí popopotémọ̀sì yẹn, mo ti mọ̀ pé nǹkan burúkú ló máa tẹnu ẹ̀ jáde. Wáyé tó ṣe máa máa béèrè oúnjẹ ń tàìmù yẹn? Àbí kó wá fóúnjẹ díẹ̀ nínú ilé ẹ̀ yẹn ni? It's too early to ask for food o.
Eléyìí ẹ lè bá wò eléyìí.
It's too early.
Kí n mọ jẹun, ṣé kí n kú ni? Kí jẹ́ kí n kú ni kò lè yé wọ, èmi ló yé, mo gbọ́dọ̀ jẹun.
Oúnjẹ, oúnjẹ, oúnjẹ gbogbo time. Ẹ ló fi wọ aṣọ àmọ́ nǹkan tó jẹ. Ṣé last man yẹn ni àbí yellow fever àbí VIO? Torí gbogbo ewúlẹ̀ yìí ó dàbí nǹkan tó máa ń lò ní traffic. Kò yé mi.
Tó bá tiẹ̀ kúkú pè mí ní brigade àwọn tí wọ́n ń lùlù kiri.
Ẹ̀hẹ́, ó jọ àwọn yẹn náà wọ́n wọn kì í wọlé.
Ẹ wọ́n tiẹ̀ ń wọ̀ ṣé ń gbọ́ ibi ó ti ó ṣe wá ríran rárá báyìí. Ó ti jẹ́ pé ojú inú Ló kọ ní òní tìta. Ṣé wo rí pé ní tí mo wọ̀ yìí ní tó ń pè ní danger rè? Danger ló ń rí yìí.
Danger.
Bẹ́ẹ̀ ni, sọ́ra wà security tá a bá ti múra báyìí, ẹ bẹ̀rù wọn o. Bẹ́ẹ̀ ni mo wí fún wọn. Sórí tí n bá wà lẹ́nu ọ̀nà, mo lè ṣí géètì lẹ̀. Tí ìbá ń ṣe pé bóyá àwọn ògo kọ̀ bínú, mo lè ṣí géètì lẹ̀ káwọn èèyàn mọ̀ wọlé kọ́ mọ́ bọ́ta. Ó lè ò lè wọlé.
Pẹ̀lú eléyìí tó wọ̀ yìí.
Bó lè kọ́ máa wọlé tí n bá ṣe báyìí, tí n bá dàyà kọ́, tí mo ṣe báyìí sí tó rí danger báyìí tí ẹ tanu. Ìwọ ní nǹkan burúkú lọ́kàn, kó o bọ́ta kó o wá wọlé padà kí n ṣe báyìí sí ọ, tí ẹ tanu.
Kí ló dé?
Oògùn pọ̀.
Ẹ̀rín ẹ̀ wá jọ pé òun sunkún. Tó ń sunkún ni àbó rẹ́rìn?
Sójọ bẹ́ẹ̀ ni.
Anyway, sọ gbogbo ẹ̀ náà, o ò mọṣẹ́ tó gbà gẹ́gẹ́ bí security. Who is a security man? Who is a security person? Talk na.
Èmi ló ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Àwọn fẹ́ tẹ́ o lémi security, ìwà àṣìṣe mi kan, iṣẹ́ tí ń ṣe yìí ní lè mọ̀.
Who is a security person?
A security man? You mean security?
Talk na. Ah, who is a security person?
Yes. A security man is the man that stay gate, stay there, then anybody comes, Ṣílẹ̀kùn wọlé, tilẹ̀kùn bọ́ta, they will stay there and the security man will stay forever.
Ṣílẹ̀kùn. Gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ, ó yẹ kó tẹ̀rí.
Ó fọ́.
Tó ṣí èrè ni má ní wọn mi jàre.
Mo rò pé ó fọ́ fún èbò ni.
You no get sense at all. You for record wetin you talk na, come play am for voice note, dey hear who the rubbish wey you dey talk.
Ó fọ́ níjọ ẹ, ìwọ náà máa fọ̀rọ̀ bù mọ́lẹ̀. Kí ni cook? What is cook? Ah.
Cook. Cook. Cook is someone who go market, he buy everything house need, bring am come kitchen, you forward,
Kò bá wà fọwọ́.
You put everything, fire, gbua.
Gbua.
You cook everything, you bring am, serve you.
You cook everything gbua, he fire everything gbua, and we eat am gbua.
I dey follow you laugh.
Okay, mi ma.
Ah, I don forget my thing.
Kó gbẹ́nu wèrè sàn.
Alẹ́ bàjẹ́.
Ìdí rẹ̀ náà ni mo pa mí. Èmi náà ní í sì wúùkù kan mi lọ́jọ́ kan. Kò sí tó a lè ṣe. Ìfọ̀lẹ̀ tún kọ̀ wò lọ́jọ́ kan. Ah, bó wà ni mo ti fẹ́ jẹun báyìí o.
Àwọn ni mí.
DJ Hope does love you.
Ọba lọba flow, ọba lọba flow, torí kò ní bílì mi, mi dẹ̀ lówó lọ́wọ́, ó wá lọ́pọ̀ mi láwọn, ó sọ pé láìkì mi mọ́, torí kò ní bílì mi, mi dẹ̀ lówó lọ́wọ́, ó wá lọ́pọ̀ mi láwọn, ó sọ pé láìkì mi mọ́, mo gbà àwọn ni mí, ẹni bá tèmi jẹ́, bẹ́fẹ́ bá tèmi jẹ́, ẹlẹ́dàá má mi ò ní jẹ́, mo gbà àwọn ni mí, ẹni bá tèmi jẹ́, bẹ́fẹ́ bá tèmi jẹ́, ẹlẹ́dàá má mi ò ní jẹ́, mo gbà àsìkò lọ́fun mi, ọgbọ́n àti bíìlì ni, ó tún ti jáàtì mi, ó fẹ́ máa ẹ̀kú ni, ìwọ tó ra fóònù ni, sọ̀rọ̀ owó ṣọ́ọ̀bù ni, a ní fowó ṣe lè jọba dísọ́ọ̀bù mi, adé kí ló ṣẹlẹ̀ ẹ ṣe wá láwọn báyìí.
Oh, sis! Debola, kí ni mo gbélé náà? Why so much noise?
Sis!
Kí ló ń ṣe? O kàn ń pariwo dẹ̀ ń play music so loud, disturbing my peace.
Ṣé tí ó lè ṣe filẹ̀kùn gbá mi nídìí?
Ó ń pẹ́ kí n tó fi wo ẹ́ndì. Wá wá wá, mo ti notice ẹ láti àná. O kàn ń ṣe everything ẹ lódì lódì ni. What's going on?
I'm just happy.
You're happy? Ṣé owó ìjackpot ni?
Ó lè ju jackpot lọ, sis. Máa já yín sí later, ẹ má worry. Àbẹ́fẹ́ join mi ni.
Jọjọjọjọjọ wá. Nǹkan tó rà sílẹ̀ lẹ́yìn àná. Jẹ́ ká bọ́ sí kitchen ká lọ ṣe.
Ó ẹ lè pa fóònù ilé ìmọ̀ mi lára. Máa jó ijó ìtàn, sis. Mo gbà àwọn ní mí. Yé ẹ wọn ò ní bà tèmi jẹ́. Kànṣán pé èèyàn ò lè bà tèmi jẹ́. Ẹ jọ̀ọ́. Ẹ má ṣe ká jọjọ́ ni.
Ó wà lára ẹ̀. Ṣáà bọ́ sí kitchen.
Yéé! Yéé!
Ìfẹ́ òkùnkùn kò dáa. Ìfẹ́ òkùnkùn yóò máa bà nǹkan jẹ́. Ìfẹ́ òkùnkùn kò dáa. Ìfẹ́ òkùnkùn kò dáa. Ìfẹ́ òkùnkùn yóò máa bà nǹkan jẹ́. Bẹ́ẹ̀ bá fẹ́ra yín dénúdénú, ẹ sọ kí gbogbo ènìyàn lè mọ̀. Bẹ́ẹ̀ bá lè fira yín yangàn, ẹ má fọwọ́ bo nǹkan kan. Nítorí ìfẹ́ òkùnkùn kò dáa.
Yes, who is on the line? Oh, sorry, who is coming? Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Bóò ni? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ta lẹ béèrè? Ibo lẹ ti wá? Kí ló kọ yín? Kí lẹ ń fẹ́? Kí lẹ fẹ́ rí?
Ok, Débọ́lá ni mo béèrè.
Ọ̀gá nù. Ṣé ọ̀gá mọ̀ pé ń bọ̀?
Oh yes, ó mọ̀ pé mo ń bọ̀.
Wọ́n mọ̀?
Yes.
Ẹ má bínú o.
Ṣé kò sí?
Kí ló dé ẹ jọ Burna Boy? Àbẹ́yìn ni Burna Boy ni?
Oh no, mi ò ń ṣe Burna Boy.
Ẹ̀yin kọ́?
No.
Mo rò pé ẹ̀yin Burna Boy tó sọ pé yéyéyéyé o, yeyeyeyeyeye. Ẹ̀yin kọ́?
Bóyá kí ẹ bá mi confirm. Débọ́lá ni mo béèrè.
Ẹ má bínú, mo rò pé ẹ̀yin ni.
Really? Ah, ah. Ṣé ó lè tó èyí?
Ah, Sami, ó ju báyìí lọ o.
Ó túmọ̀ sí pé àlejò tó ń expect wà very very important gan.
Very very important.
Really?
Ọ̀rẹ́ mi dáadáa ni. Ó dẹ̀ ti máa ń ní mí lára gbogbo ìgbà ló máa ń sọ fún mi, mo fẹ́ wá kí ẹ nílé o, mo fẹ́ wá kí ẹ nílé o. Mi dẹ̀ lè ní kó má wá. Àbí? Oh, excuse me, ma. Yes, Pius.
Ẹ̀mí ni. Ẹnìkan wà lẹ́nu ọ̀nà tí wọ́n ń béèrè yín ni. Ah, ẹ má bínú, ìrántí béèrè, ẹ má bínú, ẹ má bínú, ẹ dúró, ẹ dúró, ẹ gbọ́, kí ló kọ yín?
Oh, Desmond ló kọ mi.
Desmond Elliot?
Mm-mm. Desmond Hennessy.
Oh, Desmond Hennessy, okay, good. Ẹ wo ọ̀gá. Wọ́n ní Desmond Hennessy.
Oh, really? Oh. Mo ń bọ̀, mo ń bọ̀, mo máa bá ẹ sìn. Mo ń bọ̀, one minute please. He's here.
Huh? He.
Wọ́n, sister mi, ẹ bá mi máa mójútó kí ni ẹ bá mi ṣe dáadáa, ẹ má yẹ kí yọ̀ já o. Ẹ jẹ́ kí n sáré wá kọ̀ mẹ́.
A kú àlejò.
Ẹ ṣe wá ń ṣe bẹ́ẹ̀ tó mú mi báyìí. Màtí mo pera mi Desmond, tẹ́ ẹ̀ sọ Desmond Elliot. Ṣé mo pe Elliot fún yín ni?
Ẹ má bínú.
Mo sọ Desmond Hennessy, ẹ̀yin náà sọ Hennessy.
Ẹ má bínú, ìdíṣẹ́ mi mo wà o.
Ẹ pẹ̀lẹ́.
Gbogbo tó bá ti yẹ kó lúwe ṣe.
Ẹ pẹ̀lẹ́, ṣé wọ́n ti ní kẹ́ ṣí gate?
Ẹ farabalẹ̀, ah, bẹ́ẹ̀ farabalẹ̀ yìí ní sí géètì fún yín o. Ẹ dúró ní òrùn bí ni o.
Ó dá, ẹ má bínú.
Gbogbo tó mọ́ tíyàn bá bí tí security bá bí yẹn, yín náà dá lóhùn. Ah, àwọn wíjọ ẹlẹ́mìí mú mi.
Ẹ jọ̀ọ́, ṣe bọ́ ti ní kẹ́ ṣí gate.
Ẹ mọ̀ gbọ́rọ̀ tẹ sọ sí mi dùn mí nítorí pé mo wà lórí ìpè pẹ̀lú ọ̀gá ni ẹlẹ́mìí mú mi.
Ẹ má bínú. Ẹ má bínú.
Ẹ mọ̀ káwọn tó bá gọ̀lù mú mi.
Àmọ́ ti bẹ̀yìn, mo ti ní kẹ́ má bínú.
Àbí gbàtẹ́ dé mo pera mi gọ̀lùgọ̀ fún yín lẹ́fi ní mo mú mi. Kódà kémi náà wá fi ègbò ara yín
Ah, ẹ ti fẹ́ máa, ẹ má bínú, mo ti bẹ̀yìn, bóyá kẹ́ ṣílẹ̀kùn kí n wọlé. Ṣebí kò tó sọ fún yín lórí fóònù yẹn.
Ẹ má bínú, ọ̀gá ní ẹ wọlé, ẹ wọlé.
Ẹ ṣé.
Bẹ́ẹ̀ náà ti ń rìn ìmú fura lọ́wọ́. Ẹ má bínú.
Ẹ ṣé, mo lè wọlé?
Ẹ tí lè wọlé. Ẹ má bínú, ẹ má bínú. Ó ní àwọn gbogbo nǹkan tó yẹ ká ṣe létò ọlọ́mọdé àdáràn. Ẹ má jẹ́ kí iṣẹ́ ó bọ́ lọ́wọ́ olú ẹ.
Ṣé bẹ́ẹ̀ tí pé wọ́n dẹ̀ ti sọ pé kí n wọlé?
Ẹ̀yin jiyàn.
So kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú.
Good morning, ma.
Tí mi ò bá good morning ńkọ́? Bolo tí ń bọ̀ látàárọ̀.
Ah, mo ń tún compound yẹn ṣe ni. Yes, ma.
Ṣé o ti clean living room? O dẹ̀ ti clean yàrá mi?
I don clean everywhere.
Okay.
Yes, ma.
Bá ń gbé pineapple yẹn wá.
Oh, okay.
Hey, Desmond.
Oh, Debola.
Oh, so good to see you.
Same here.
What's up?
I'm good. Ṣé o find it difficult láti locate?
Oh, no, no, no. Uber ló gbé mi wá. You know.
So happy. Wọ̀ ká fún ẹ sàn, òun rà nù. Let's go. Ẹ̀gbọ́n mi ò lè wait láti rí ẹ.
Àjọkọ̀ mo ń jà lùbọ́sà báyìí. Mo dáràn. Ẹ̀wọ̀n ìjà àpárá tọrọ àwọn ajẹ́ ọmọkùnrin iná. Ọ̀gá mú nǹkan, ó sin gbọ̀lẹ̀ ni. Ah, èní yóò yàtọ̀ mọ́gà. Gbogbo ẹ̀rín tó ń rìn látijọ́ ìwọ̀n ò rìn lé ní ọmọ yóò jálùbọ́sà wọn. Ah!
Wow. Thank you. So, this is my beautiful home.
Wow.
This is the way to our bedroom. That's the way to the kitchen.
Okay.
The dining just there. And it's obvious you know where this is. This is our living room.
Yeah, it's fine.
So feel free, stay. Mi mọ nǹkan tí fẹ́ sọ. So feel free, okay? Let me get my sister.
All right, it's fine. Your house is beautiful.
Thank you, feel free. Okay?
It's fine.
1 minute, darling. Hey, sister!
Ó dọ̀tí ẹ̀ sàn, ṣé mo rán iṣẹ́ ni?
Sister mi. Oh, JJ, how are you?
I dey.
You dey fine?
I dey fine.
Sister mi, ó ti wà ń bí wáyé, ẹ wá lọ bá mi.
Kí ló ṣe kí ni? Ah, ah. Débọ̀lá.
Yes, sis.
Ṣé bá lè jọ ẹni? Èwo ni pé kí n wá lọ kí? Let him make himself at home and feel comfortable.
He is, mo kò fẹ́ kẹ́ wá bá mi ṣàpọ́nlé ẹ̀ ní 'cause mo ti sọ fún pé ń bọ̀. Please.
Débọ̀lá, ìjọ̀gbọ́n yìí ti pọ̀ jù.
You know I love you. Please. Ẹ jọ̀ọ́.
Okay, kí n lọ sọ hi àbí?
Yes.
Oh yeah, ọ̀gá ẹ̀ say hi.
Janet, I dey come.
Make I dey cook out dey go.
No, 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 no touch anything there o.
Okay. Yes, sister. So this is Desmond, my companion, my friend, my colleague, my gbébọn partner.
You have to say that.
So Desmond, this is my beautiful sister.
Wow.
She's my everything, my love, my small mommy, my big mommy. I love her so much.
Good morning, ma.
Wow. Good morning, handsome.
Good morning to you too, ma.
How are you?
I am fine, and you?
Oh, very well.
All right.
Thank you. Please, make yourself comfortable.
Okay.
All right?
Yeah.
Ilé ni ilé ẹ.
Ẹ ṣé, ma.
Oh, you're welcome.
Oh, thank you very much, sis. Ẹ má bínú mà, ẹ má bá mi padà sínú kitchen nísìnyí.
Oh, okay.
Ẹ lè bá mi assist ọmọ yẹn. Èmi àti Desmond ní one or two things tá a fẹ́ sọ nínú room mi.
Oh, really?
We have gist.
Ṣé kìí ṣe pé ẹ ti fẹ́ lọ gbéborùn again? Well, ẹ ṣáà má gbéborùn nípa mi o.
No, ma, gbé borun pa yín, ma.
Oh, I trust you, huh? Thank you, darling. Thank you. Yeah.
All right. Thank you, sis.
All right, ma. All right, ma.
So.
OMG. Ẹ máa wo bí ọmọkùnrin ṣe ga tó ń dán láwọ̀. Oh, he's so handsome. He's so cute. Ah, Débọ́lá dẹ̀ sọ wípé ọ̀rẹ́ òun ni o. Ah, kí nírú guy ní ayé mi gẹ́gẹ́ bí ọkọ. Ah, máa yí Jésù lógo as in. Okay, kitchen, kitchen, yes, kitchen, right? Kitchen. Yeah. Ah, Janet.
Aunty?
Ṣé wàá okay ṣá? Kí ló tó jókòó sílẹ̀ lẹ̀?
Problem tí máa ń ní pẹ̀lú gbogbo Yorùbá lélẹ̀ yìí. Aunty, you say make I no cook, make I no touch, make I no wash. I come still sit down, you still dey find am as problem. Kí lẹ fẹ́ kí n ṣe gangan?
Mo ti wá rí i pé nǹkan ń ṣe ẹ́. My friend, stand up jàre. Dìde. Lọ clean yàrá mi.
Ah, aunty, I don clean am. You ask me, I tell you say I don
Mi ò sọ pé tí ń dùn mí. Go and clean it again.
Again?
Again, yes.
Ah.
Ìwọ gan ni problem.
Ah, ah. Àwọn olówó yìí ti ní problem jù. I tell am say I don clean everywhere. She say go and do am again. Wetin I wan do? Everywhere don neat. How, which kind stress be this one? Make I do am again, abi? No wahala na. Màá tún gbogbo ẹ̀ ṣe. Oh, dem like make dem come kill me. For here, na here I go sleep. Make dem even catch me. Say make I dey go my house. Màá tún gbogbo inú ilé ṣe almost five times. Kí lè ṣẹlẹ̀? Ṣóògùn láyé ni. Èmi máa sùn síbí báyìí, Ọlọ́run á jẹ́ kó tiẹ̀ ká mi. Ah, ah, see this.
Well, babe.
Yes.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ó sọ fún àǹtí pé à ń date mi.
Ah, mi ì gbọ́dọ̀ sọ fún wọn o.
Kí ló dé?
Mi ì gbọ́dọ̀ sọ ṣe bí mo explain nípa òkìkí fún ẹ. Tí sis mi bá mọ̀ pé mi àti ẹ̀ à ń fẹ́ra wa báyìí, wọ́n máa discourage mi pátápátá pátápátá ni. O ò lè wọnú ilé yìí, wọn ò lè gbà. Kò sọ wọn fẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ sí mi mọ́.
Tọ́ ni ó sọ bẹ́ẹ̀ lóòótọ́. Okay.
So, jẹ́ ká rọra máa ṣe bá ṣe ń ṣe yìí.
Ìyẹn náà wà òkè, má tiẹ̀ jẹ́ kó gbọ́ torí èmi sì fẹ́ máa wá síbí báyìí.
Very good. You know I'm carrying your baby.
Yeah, I know.
Ó dẹ̀ mọ̀ pé very soon we're planning to leave the country. Tá bá ti lọ, màá kọ̀ wá àárọ̀ kan tí máa pa fún wọn, tí máa gbé fún wọn pé mo ṣe pàdé guy náà ní kíní kan kíní kan. Màá kọ̀ cook ẹ̀ up, máa gbélé wọn lọ́wọ́ ni. So she mustn't know. Oh, Desmond. Just, sis, mo wà ní restroom. Yes, sis. Sorry, mo sáré lọ. Mo lọ tọ̀ ní, sorry, sis.
Ṣé wọ́n kí ṣẹlẹ̀? Ó dẹ̀ dé ọmọ ọlọ́mọ mọ́nu yàrá látàárọ̀. Kó tiẹ̀ jẹ́ kátẹ́gùn fẹ́ sí rárá. Ṣé o mọ̀ pé o máa tọ́jú àlejò ẹni?
À ń gist ni.
Gist látàárọ̀.
No, mi dé mọ́nu yàrá is fine.
I'm fine.
Really?
Yes.
Desmond, you sure you're fine?
Yes.
Ó tiẹ̀ mọ̀ pé o máa fún àlejò ẹ lóúnjẹ ni.
Mo dẹ̀ máa fa gist ni and we're almost rounding up kó tó di pé ẹ̀kọ́ lẹ̀kùn.
Yeah, yes. I'm just lọ́wọ́ ni.
Yes.
Abi, you're not hungry?
It's not, are you?
Not yet.
But if you see food, you will eat. As in first time tó máa wálé wà wá ṣáà jẹun. Ó yá, tètè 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 kó bá mi ní kitchen. Ṣùgbọ́n.
Gbọ́ ẹ̀yẹn ló máa ṣe oúnjẹ lọ jàre, máa bá yín sìn. Máa bá yín, sis.
Pẹ̀lú kó máa bọ̀.
Mo ti gbọ́. Wàhálà.
Babe, I've missed you.
I missed you too. Missed you too.
E no good. As I don arrange every, make I do this one again. I never see work for TomTom office. See am.
Ọ̀gẹ̀nẹ̀ rúgẹ̀wẹ̀ wá sí wéjìrò. Ọ̀gẹ̀nẹ̀ rúgẹ̀wẹ̀ wá sí wéjìrò. Sí wéjìrò, àsìrò ọ̀gẹ̀nẹ̀. Ọ̀gẹ̀nẹ̀ rúgẹ̀wẹ̀ wá sí wéjìrò. Sí wéjìrò, sírò ọ̀gẹ̀nẹ̀.
Ọ̀gẹ́nẹ́ rúgẹ́wẹ́ wá sí wéjìwó. Ọ̀gẹ́nẹ́ rúgẹ́wẹ́ wá sí wéjìró. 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 Síwéjìró. Síwéjìró.
Síwéjìró.
Ọ̀gẹ́nẹ́.
Síwéjìró. Síwéjìró.
You don sọ ya. You say Siwejiro, you go say Siru Ogene. Ogene rugenwe wa Siwejiro. Na him. I go my village today.
Ẹ̀yin ò dáa, ẹ̀yin ò dáa. Ẹ̀rọ mọ tí ẹ̀ ń dákájọ tẹ̀léra wa lọ tí wọ́n bá nífẹ̀ẹ́ yàn. In and out.
Enter.
Follow go, follow come.
In and out, enter.
Ẹ bó wa ni ìtàn sọdún jíjẹ ń gọ̀.
Ah, ọ̀fọ̀ ṣe o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹni rẹ lọ.
Ẹ mo dáná. Kí ló dé?
Lórí ọ̀rọ̀ oúnjẹ yìí.
Ta ló kú?
Ah, èèyàn kọ́kọ́ kú. Èyí tó ṣẹlẹ̀ ju kéèyàn kú lọ.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Ọgbọ́n àtikú náà ló ti wà lẹ́nu ẹ̀ báyìí. Kò sóúnjẹ kankan. Ká tó lè róúnjẹ jẹ́nu léyìí, á tó 3 days time.
Ah, afẹ́gbàwẹ̀ funfun ni.
Ha! Àwọn ọ̀gá ni o.
Ah, kí ló ṣọ̀gá?
Mi mọ̀ nǹkan tó inspire ọ̀gá. Ọ̀gá ti lọ Bollywood. Àwọn oúnjẹ olórí burúkú kan lọ̀gá ló ń sè nínú ilé. Àwọn oúnjẹ India tó máa jọkun mú ráìsì oògùn tó yìí. Mi mọ̀ àwọn oúnjẹ àwọn tó máa ń ja kung fu ṣáín àwọn China.
Ah, mo dáràn. Ah, ọ̀gá wo ṣe ń kọ́ mọ́jú ni? Ah, ṣé kìí ṣe pé ọ̀gá wo Jet Li? Kí làwọn fẹ́ ṣe síyùn? Èmi ò mọ̀ ọ́ jẹ́.
Ah, wo ó dẹ̀ máa dúgbò wa yìí. Ká tó jáde nínú estate yìí, kò síbi tá a ti lè róúnjẹ. Ordinary bread, you know where we go see am.
Ah, ó lè rí ládùúgbò yìí. Ẹ ó ṣé wo mọ bí yóò ti rìn kó tó di pé ó jáde sí títì ni? Ah, kí làwọn fẹ́ ṣe báyìí? Ah, èmi sì rẹ̀ ń gbọ́dọ̀ mọ́ jẹun. Nǹkan ó ṣe mí o. Nǹkan ó ṣe mí.
Ah, bó ṣe máa lọ yìí mẹ́wàá máa ṣe é.
Ah, kí ló dé tó gà ń ṣe báyìí? Kí ló dé tó gà ń ṣe báyìí? Ẹ tí tó gà bá fẹ́ ṣe jàkísà ṣe lọ́dọ̀ kí gbogbo ọjọ́ ṣe pọ̀ ni? Ẹ tó gà bá fẹ́ ṣe jẹ̀tí ṣe ká jọ ṣe pọ̀ ni? Ah, ṣebí tèmi bá fẹ́ ṣe tèmi tí n fẹ́ ṣe Ọ̀yọ́ bóyá mo fẹ́ jàmàlà tó gà bá lákòwò àwọn jẹ̀jẹ̀ báwọn jẹ̀ ń tọ́rí ni. Ah, kí ló dé tí wọ́n mú mi lọ jàkísà?
Onísùúrù sórí ẹ̀dùn ọkàn yìí, jẹ́ kèmí pe ọ̀gá wàá fi bá ọ̀gá ní gbólóhùn jẹ́ nǹkan.
Wá àṣebémi àti ẹ̀ la jọ ń sọ̀rọ̀.
Nígbà tó wá dúró tóun àti fún mi, kí lèmi fẹ́ ṣe báyìí sí?
Ara ta mí ni, ara ta mí ni, bí màá jẹun gbogbo àrùn ọ̀nà mi yóò mọ̀ sọ̀pọ̀ ni. Ẹ kí làwọn fẹ́ ṣe báyìí? Àìwọ́ ló lè gbà mí, Janet gbà mí, àgbà tó là ń gbọ̀lẹ̀ bá dájọ́ fọ́ọ̀lù àpàlárò bí ṣé mo lè rí gàrí?
Gàrí, gàrí, mi ò rò yẹn tẹ́lẹ̀, àmọ́ kò sí ti Yorùbá, coloured ló wà.
Ti Ìgbò? Síbúrú Ìgbò náà mo bá lẹ́nu ẹ̀ á lò lọ.
Ó tún máa lọ lú mi nìyẹn.
Ọjọ́ yìí.
Níbi oúnjẹ, ibi tẹ́bi tiẹ̀ dé.
Ọjọ́ yìí.
Ó tiẹ̀ dé lú mi.
It's a joint.
Ọ̀gẹ́nẹ̀ rúgẹ̀wẹ̀ wá sí wéjìrò.
Siwejiro.
Irun ọ̀gẹ̀nẹ̀.
Asiwejiro.
Lórí burúkú wà sí.
Ọ̀gẹ́nẹ̀ làhúmẹ́ esiwejiro.
Ah ah.
Sister mi, tí mo rò pé wà nínú kitchen pẹ̀lú Janet, so ibi ilẹ̀ jókòó sí.
Jọ̀ọ́ jọ̀ọ́, ta ló lálejò? Ta ló fẹ́ kú sí kitchen? You're so funny.
Oh my God.
Báwo ni ọ̀rẹ́ ẹ, ṣó wà okay ṣá?
It's fine, ó wà nílé.
Oh, very well, very well. That's good. Dúró náà, Débọ́lá. I need you to tell me, ṣé ọ̀rẹ́ lásán ni wà á ti ẹ̀ ṣá? Àbí who is it to you?
Desmond?
Yes, Desmond.
I don't get. It's just my friend.
Just your friend?
It's just a friend. He's a very good friend of mine.
Ó dẹ̀ wọlé, òun lọ sínú yàrá ẹ̀. No, ma, no, má interpret ẹ̀ báwa Yorùbá ṣe máa interpret ọ̀rọ̀ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ṣe mo ṣàṣọ fẹ́ pọ̀ ọ̀rẹ́ mi ni, you understand? No, is he your lover?
Oh my God.
Uh-huh. Oh.
No. Lover long long.
Uh-huh, now.
It's just a friend. Mo ti sọ fún yín nígbà tá a wọlé.
You guys are just friends?
Mm-hmm.
Ah, but that guy is cute. He's tall.
Oh, èmi ò rí gbogbo àwọn qualities yẹn in him.
Oh, really?
Yes, mo mọ̀ pé ó tall, ó cute, ó ṣe wọ́n, but it's just my friend. Ṣé mo pé àwọn èèyàn mi ó máa ń believe pé téèyàn bá ti fine, tó ṣe kinní kan, bóyá nǹkan kan máa wà. Na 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 na.
Eh?
Ọ̀rẹ́ mi lásán ni.
Ah, It's not your lover.
Ọ̀rẹ́ mi ni. Mm-mm.
You guys are not dating. Okay.
How many times do I need to repeat myself? We are not dating.
Okay, fine.
We are not lovers.
All right.
All right, I'm just trying to protect you, you know. Eh?
Thank you. And you've been doing so. Ẹ ṣé gan ni.
I know, I know, I know.
Sister mi. Oh.
What?
Lover tẹ̀sán yẹn kò jẹ́ kí n rántí.
Rántí kí ni?
Kò tí ó yẹ kí n rántí.
I hope it's not what I'm thinking of. Oh.
What's this guy? What's his name?
Mm-mm. I know you're talking about Okiki. No, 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 no. Mm-mm. Mm-mm. No, no, no. Mm-mm.
Like, Látìgbà tó ti ṣe nonsense tó ṣe yẹn.
Calm down. No.
Ẹ mọ̀ pé mo ti sọ fún yín pé látìgbà yẹn pé mi ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú anybody.
I know, I know. Mm-mm. Just calm down, please. You know why I'm saying calm down. Calm down, please.
I know, I know, I know.
Okay?
Ẹ dẹ̀ mọ̀ pé mo ti ní visa mi lọ́wọ́.
I know.
In less than 6 months, mo ti kúrò nínú ìlú yìí. I don't think I wanna have anything to do pẹ̀lú àwọn Nigerians.
Pẹ̀lú àwọn Naija.
Not even èèyàn dúdú.
Ó sọ bẹ́ẹ̀ náà pé òyìnbó ló fẹ́ fẹ́.
Ṣé wá báyìí? Òyìnbó.
I know, I know.
I'm going for white.
It's okay, it's okay. Àwọn nìkan ló lè understand ẹ. Just calm down, right? Calm down. Okay? Yeah.
Okay.
Snap out of it. Ha ha ha. Snap out of it, girl. Okay, ṣùgbọ́n kó tó máa ṣe é sí. Now you're gonna march downstairs.
Okay.
Wàá lọ join Janet in the kitchen. Eh? Ẹ ló máa ṣe nǹkan tá à ń ṣe. But èmi máa ṣe o, but just prepare everything, you know, the shrimps, you know, just boil it a little, just do what you have to do. Huh?
But ẹ má pẹ́ o. Ẹ mọ̀ pé mo lálejò. Ẹ má pẹ́. Ẹ wá take over.
No, no, I just want to get my phone from your room.
Alright, sis.
Mo expect call.
Okay, sis.
Ṣùgbọ́n.
Alright, sis.
Ohun tí mo rí mo rí, ohun tí mo mọ̀ ni mo mọ̀.
Oh,
Ọ̀rọ̀ tó bá sì sọ
Desmond?
Huh?
Are you sure you're okay?
Yes, I'm fine.
Is it very okay?
Yeah, I'm okay. And you?
Yes, I'm okay.
Okay.
But you sure you're okay?
Yes, I am okay. And you?
I'm fine.
I see.
No, I forgot my phone here.
Oh, your phone?
Yes, my phone.
Phone. Okay, just check, just.
Okay.
Okay.
Oh, hey. What's this? Oh, I thought you injured yourself.
No, no. Your phone is just right here.
Oh, my phone, yes, my phone.
Yeah, it's just right here.
Oh, okay.
Yeah.
All right, thank you. Can I have your number?
My number?
I will hurt to fly.
Okay. All right. Let me just dial it.
Promise me nobody has to know.
No one has to know.
Okay.
There you go.
Thank you. Lips what? Sealed. I'll call you.
All right.
What's this? Oh. I'll call you. I'll call you.
All right, all right. Ah, sister yóò mọ mẹ̀mẹ́. Tó bá mọ mẹ̀mẹ́, wọn mọ mẹ̀mẹ́ mẹ́. Ah, èmi Desmond. Ma, ma, ma. Yep.
I love that.
Oh, yeah, thank you. Thank you so much. Yeah.
No, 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 no.
Thank you, darling. Thank you. Thank you, handsome.
Then yours.
Thank you.
You're welcome.
So let's have a toast.
Okay.
All right.
Okay.
Yeah. Cheers to us.
Yeah.
To us, yes.
Yeah. So.
Oh! Ah!
I'm I'm so sorry.
Debola! What's wrong with you? Ah! Ó dé ní ẹ kó Máa gbọ̀ngbọ̀n òṣì.
No, it wasn't intentional. I'm sorry.
It's fine.
Ṣó fẹ́ da drink sí lára náà, bó fẹ́ domi sí lára? Stop it.
No.
Ah, come on. Table manners.
I'm sorry. I'm sorry. It wasn't intentional.
Oh, don't do that.
I'm sorry. Má bínú díẹ̀.
No, it's okay.
That's fine.
The food is nice.
I hope you're enjoying it.
Yeah, I am. It's really nice.
Wow.
Thank you.
Oh.
You're welcome.
It's okay. The food is.
Bó ṣe máa ń gbọ̀n tiẹ̀ ni.
I'm sorry.
Desmond darling.
Yeah.
Jọ̀ọ́ má bínú pé oúnjẹ pẹ́ o.
No, no, not at all.
All right.
Hope you're fine.
Yes, I am.
Oh, yes, it's fine. It is fine. Enjoy your meal, handsome.
Thank you.
You're welcome, darling.
Mr.
Yes, baby girl.
Ẹ má bínú. Mo kàn fẹ́ wà sure pé ṣé everything wà okay because àtìgbà tí Desmond ti wọlé, ẹ̀wọ̀n ẹ̀ kàn ṣe handsome, handsome, handsome. So I'm getting uncomfortable. Hope all is well.
Uh-uh, baby girl. Come off it.
Yes.
Debola.
Yes, it is.
Tóyàn bá tiẹ̀ ń sọ níta, ó yẹ kó bá wọn argue. You're supposed to even defend me because you know me. Ah ah, ó mọ̀ pé bí èmi ṣe máa ń ṣe nǹkan mi nìyẹn. Instead of calling people by their names, máa ń fún wọn láwọn pet names. I call them sweetheart, darling, cutie. I call them all sort of names. Handsome.
You're right.
So tí máa rí Desmond nígbà tí mo dẹ̀ ń pè ní handsome, you should know that pé yes, it's my way.
You're right. Yeah, my bad.
You get? Yeah, you're bad. You're bad.
Ṣé wàá kí ṣá?
Oh, Desmond, don't you like it? You don't like the way I call you darling? If you don't like it, I'll stop.
No, it's okay.
No, it's fine. It's fine. Ẹ lè máa pè lọ. It's fine.
Oh, okay. Well, mo jẹ́ pé o mọ̀ bó ṣe máa ń tọ́jú àlejò, bó ṣe máa ń ṣèkẹ́ àlejò, tí mo dẹ̀ ń ràn ẹ́ lọ́wọ́. You should even thank me for it. Because ṣó fẹ́ kí Desmond nígbà kó lọ síta ni kó máa sọ fún wọn tiẹ̀ pé oh, ní family wa o, àmọ́ bó ṣe máa ń tọ́jú àlejò, àmọ́ bó ṣe máa ń ṣèkẹ́ àlejò. No, I'm not gonna allow that. Because ní family wa, ìwọ nìkan kọ́ ní family.
I know.
Àkókò kọ́ ẹ̀kọ́ ẹ̀ òkúkú gbẹ̀kọ́ náà ni.
No, sister, sister, ṣe rí mi ò ṣe èèyàn bẹ́ẹ̀ yẹn. Mi ò ṣe èèyàn bẹ́ẹ̀ yẹn at all.
Oh, okay. Wọ́n ti ẹ̀kọ́ mò ń bá wí, mo kàn fi ṣe àkàwé ọ̀rọ̀ ni.
Oh, okay.
Yeah. But handsome, you can call me Demilade. Or Demi in short, yes.
Okay, Sister Demi.
No. There's no sister there, just Demi. Yeah. My nickname.
Desmond.
Yeah.
O lè pè wọ́n ní Demi.
Okay.
Orúkọ tó máa ń lẹ̀ káwọn èèyàn pè wọ́n ní. In fact, tó bá dé tà ń sìn, àtọmọdé àtàgbàlagbà, everybody's Demi here, Demi there, Demi, Demi. Inú wọn máa ń dùn ní tó bá ti ń pè wọ́n Demi.
Do you understand?
Yeah, I understand.
But you get it, right?
To get Demi.
Yes, Demi. You feel me now, right? Oh, yeah. Yes, Demi.
Just feel free to call her Demi.
Yeah.
She's always happy.
Yes, it kind of makes me feel so young.
Oh, Demi.
Yes, Demi. Thank you.
Okay.
Pius, na me, Janet. Come out.
Ah, Janet.
Eh?
Bó o ní?
Wetin you dey do inside?
Ah, kí ló lúwẹ̀ fẹ́ ṣe? Àṣà ní para wa. Ah, kí la fẹ́ ṣe fọ́lọ́run? Àmọ́ ti gba kámù. Àbí gbogbo rẹ̀ rí.
That house dey boring. Since that man don come, na him everywhere just dey so lame. Nobody dey talk. Everybody just dey look. I don't know. They just dey go, dey come, dey go. I come look am say, ọmọ ìyá mi, as Yorùbá dey talk am, kò ju mẹ́ta lọ. Yánníbo, èmi àti wọ. I come think am say, ta ni mo wá lè bá ṣeré? Mi ṣáà lè lọ sí second compound, máa lọ ṣe chochocho bẹ́ẹ̀ yìí Yorùbá ṣe máa ń ṣe kiri.
Èrè ò tí ẹ̀ gbédè ògbége yan níbo àtẹ̀mí bá a ti ń winu.
Na yẹn I come think am say, ṣé kí n wá bá Pius? Mo wá ń rò lọ́kàn mi pé bóyá ká ta tẹ́tẹ́ àbí ludo. Mi mọ̀ bóyá oní ludo la apartment ẹ̀. Bring it out, let's play.
Ò fẹ́ ṣeré nù.
Ẹ mo fẹ́ fi while away time, kájọ make ara wa happy, nígbà tó jẹ́ pé gbogbo èèyàn bíbà yìí wọ́n ti wà nulẹ̀.
Orí sọ Sọ àbí ọ̀rẹ́ tiẹ̀ ní wá.
Àbí?
Ká ṣeré náà ní tó dáa ni, àmọ́ mọ̀jà ta tẹ́tẹ́ kò ń ṣe tó bójú mu, mọ̀jà ta.
Kò dáa.
Àmọ́ eré pọ̀ tá a lè ṣe, eré pọ̀ tá a lè ṣe tó ti jẹ́ pé tí n bá kọ́, ó mọ ọkọ̀ fẹ́ ṣe lẹ́yìn mi ní tí ó dùn mí nù.
Pius jọ.
Ò mọ̀ ṣe lẹ́yìn mi o.
Ah.
Bó bá ṣe lẹ́yìn mi yóò dùn mí o.
You no trust me again. Na Janet now. Teach me. Ìwọ mi àti ẹnìkan náà la máa máa ṣe. Anytime tó bá ti kọ́ mi, tó bá ti ní bó ṣe ń ṣe leléyìí o, màá tún wá bẹ́ẹ̀ àṣe.
Yín sì kọ ẹ̀ ń kọ tí wọ́n fúnra rẹ̀ gan tó nífẹ̀ẹ́ sí mi.
Wetin?
Ah, iṣẹ́ dí ọmọ aláṣẹ jẹ ni.
Ó wo ọmọ alájẹlà. Ajẹlà.
Àjẹlà. Ó ṣe báyìí, ó kẹ́yìn báyìí, ó wàá rúkú bí ìgbà tó kọjú sí Ọlọ́run ọba tó dá wa. Èmi wàá wà lẹ́yìn rẹ̀ báyìí, èmi wàá gbá ibi báyìí mú sórí bí ti mú yóò wá sọ pé ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí, ìdí ọ̀rẹ́ mi tàlàntòlù, ìdí ọ̀rẹ́ mi lèmi.
Oy, Pius dé. O fẹ́ sórí burúkú ni.
Kí ni mo ṣe?
Ó ru eré wo burúkú wo nìyẹn?
Ah.
Èwo ni ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí? Ó wá fi kinní ẹ̀ fi ń gbà mí.
Irú èmi ò mọ, èmi ò mọ ń ṣe oníṣekúṣe. Ìwọ ọlọ́kan ló ní nǹkan lérè ni. Èmi mi sì wò pé irú eré tí ń kọ tí wọ́n fúnra rẹ̀ ó nífẹ̀ẹ́ sí ìbọn òun mo kọ wa ní èmi fi èmi ọlọ́mọdérin tí ó mọ mi tí mo fi kíní mi gbọ́ ọlọ́mọdérin rọ́ọ̀sì wo tó bá jẹ́ pé o fẹ́ gbádùn rere tó sọ yìí, ẹ̀ka wọlé kí wò wá bọ́ ṣòkòtò rẹ. Bí ọba tí wàá bọ́ ṣòkòtò rẹ tán, ó bẹ̀ mí nítorí mi ò ní bọ́ ṣòkòtò mi ìní bọ̀, ó bẹ̀ mí pé kí n bọ́ ìní bọ̀. Ẹ̀yìn wà wọ́n ṣe ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí, ìdí ọ̀rẹ́ mi tàlà ń tòlù tòló ń tàlà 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 tòló tòló.
Yes. Ká wá ní pé mo wá bẹ̀ ẹ́ pé kò bọ́ kinní ẹ̀ ṣòkòtò yẹn, wá bọ̀ kinní ẹ̀ gangan, ibo ló fẹ́ tọ́jú ẹ̀ sí?
Ah, irú ìbéèrè wo ló tún béèrè? Ṣé ìwà ọmọ ọmọ kìíní mi mú sọ ìmọ̀ ọmọ kiri? Èmi ò fi sí kìíní ọ̀rẹ́ mi náà ni. Ah, nígbà tó yẹ pọ̀ rẹ̀ ni wá ń tọ́jú rẹ̀ pamọ́ sọ́dọ̀ ọ̀rẹ́ mi náà ni. Àṣìbọ́ eré ọ̀rẹ́ là ń ṣe ń kìbọ̀ kìíní ọ̀rẹ́ mi.
Oh, mo fẹ́ bá Desmond bò ni.
Oh, mo
Come on girl, let me help you. Jẹ́ n parí iṣẹ́ tí mo bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, èmi ni màá parí gbogbo ẹ̀. Mm-hmm, darling.
Oh, thank you.
I love helping my darling little sister. Do you want this one?
It's nice.
Oh, you can take it. It's all yours.
Thank you. Thank you so much.
Mm-hmm, darling. Do you want more?
No, it's fine. Thank you.
You sure you don't like more?
Thank you.
All right, darling.
Sister mi.
Yes, baby.
Hope all is well.
How do you mean? Kí ló ṣẹlẹ̀?
I'm sorry. Hope everything is all right.
How do you mean? Kí ló ṣẹlẹ̀ jù?
What's happening here? What's what to you? I'm fine.
Happening how?
What's happening? Kí ló ṣẹlẹ̀?
Wà kò dá kí ẹ̀ máa fi ibi sólórí ẹ o. Mo rí wípé àlejò ẹ pé sọ̀ọ̀sẹ̀ tán, mo dẹ̀ fẹ́ bá bò. Ṣé wọ́n mọ̀ pé ó yẹ kó ti bá bò tipẹ́ ni? As àlejò, he might not want to be forward. Ó lè wá ẹ̀ now. Ó lè máa tijú pé okay, being his first time here, kó má sọ pé okay, alájẹjù lòun, you understand? But tí o máa jẹ oúnjẹ tó dùn, you might just want more. So, mo ràn ẹ́ lọ́wọ́ ni.
You're right. You're right. All right. Thank you.
Say thank you.
I'm saying it.
I can't hear it. Say it.
Okay, sis. I have some food in my mouth. Thank you.
Uh-huh. Right?
Yeah, thank you. Thank you. Thank you.
Don't you want more?
I wanted more.
More of everything, right?
Yeah. Thank you.
I know. So. Ọlọ́run á jẹ́ kó gbẹ̀kọ́. Pẹ́pẹ́ fún ó wà important.
Oníbàárà lady yìí ń bó lè ń bọ̀. Ó mà ṣe o. Èmi Desmond. Mo ti mọ ẹni tó ń bá fà á.
Desmond.
Yeah?
Hope you're fine.
Oh, of course it's fine.
Yes, I am fine. Yeah, I'm fine. The food is so
Oh yes, it is very, very fine. Ṣé àwọn àjọ máa jẹ adúrò oúnjẹ kò lè fine ni?
I'm even fine. The food is so tasty.
Oh.
Thank you so much for the hospitality.
You're welcome. You're welcome.
Yeah, mo like kí ọmọ amórí o. You're welcome, darling.
Wàhálà náà ni mo ṣe kiri látàárọ̀ bí ṣe jí, mo try láti get gbogbo àwọn kíní ready just to make this
Ah, yes. Nǹkan tó like àti máa ṣe nìyẹn. You know, she likes going to the market, ó like àti máa náwó.
You understand? But èmi, Demilade, ni mo ṣe oúnjẹ yìí.
Wow. Easy.
No, no, no. Ṣé mo parọ́ ni? Mo ràn ẹ́ lọ́wọ́ ni. Ṣé mo parọ́?
You did the cooking.
Oh, yes, darling.
Trust me, you're a good cook.
Oh, thank you.
Food is so tasty.
Oh, thank you. There's nothing I can't cook. Oh. African dishes, continental, just like in Tangier.
Wow.
Even more. Má bàa ṣe.
Débọ́lá ò sọ fún mi.
Oh, really? Yeah, oh, possible kẹ́ má sọ̀rọ̀ débẹ̀. You understand? If you don't mind, mo lè gúnyán fún ẹ kó tó lọ o. Gúngún ni o, kì í ṣe poundo.
Ẹ lè gúnyán.
Oh, very ah ah. Kí ló ṣe mi ti lè gúnyán? Ọbẹ̀ wo ló like pẹ̀lú ẹ? Is it ẹ̀gúsí or ẹ̀fọ́ rírò àbí àbùlà?
No, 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 ẹ̀gúsí.
Oníkótókítì, you know.
Ẹ̀gúsí. No, mo tẹ like pẹ̀lú ẹ̀gúsí.
Oh, really?
But Débọ́lá ò sọ fún mi náà.
Oníkótókítì, you know.
Ó sọ fún mi. Pando ló sọ fún mi pé ó máa ń ṣe.
Oh.
Yeah, ó sọ fún mi. Èmi like iyán tó máa ń gún. Tó máa gún gbàgbàgbàgbà.
Alápàkẹ́.
Mo like pounded yam.
Oh, really? Oh. Should I go pound it?
No, let's finish this one. Jẹ́ ká jẹ́ lè tán náà.
Oh, mọyán kò mọ bó ṣe ń gúnyán.
Débọ́lá ò sọ fún mi.
Alápàkẹ́, yeah, darling. Ṣé o mọyán gún ni?
Ó sọ fún mi náà, ó bá ti sọ fún mi.
O mọyán gún. Mo pe ya poundo ó yàtọ̀ sí, you know, the
Yeah, èmi ò tẹ̀ like poundo.
Oh, you know, Nǹkan tó mọ̀ ọ̀rọ̀ nìyẹn.
to be honest. Iyán yẹn gangan tó máa ń gún yẹn gangan mo like, mi like poundo. So, mọyán gún.
No, no, no.
Mo mo.
Poundo ló mọ̀ ṣe.
Okay. Every time tí máa fẹ́ pound iyán, máa pè ní come over. Ìjà ní pé no sis, when you're done, I'll be upstairs. Ẹ ṣáà pè mí kí wá jẹun ni. But me, I like it natural. You know, kóbìnrin wà ní kitchen. You know, kó fẹ́ gúnyán fọ́kọ ẹ̀, or kó fẹ́ gúnyán fún boyfriend, or even ọ̀rẹ́ èèyàn. You know, kó débẹ̀ kó mú odó ẹ̀ báyìí, kó máa gún báyìí, kí gbogbo ẹ̀ máa bounce. Á dùn bẹ́ẹ̀ ni. And you can just imagine kí ẹ máa pound bẹ́ẹ̀, kí gbogbo ẹ̀ máa pound, kí ọkọ èèyàn dẹ̀ wá wọlé wá. You know, tó ah ah ah.
But bóyá kó má ṣe poundo ẹ̀ máa lọ.
Yeah.
Ẹ kó má ṣe poundo ẹ̀ máa lọ.
Because, I think it's even late. It's even late for her to learn now.
It is late. You can't learn anymore. Oh, bá ti sọ fún mi náà. So ẹ lè ṣe pounded yam.
Yeah. Ṣé kí n lọ sí kitchen sí kí n sáré báyìí ṣe?
No, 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 no. But maybe another time.
I'll do it.
Ẹ bá rẹ̀ máa tó wá again.
Oh, okay.
Because of the pounded yam, I'll come again.
Yeah, Pounded yam. Okay, fine.
Débọ́lá, no, nothing fún kọ̀dọ̀ ṣe.
Oh, yes.
Ó sọ fún mi. Yeah, ó sọ fún mi.
Ẹ má fi dúdú pé pupa.
Okay, sir.
Fi pupa pé dúdú.
No, máa send it sí wọn. All right, sir. Later. I'm sorry. I'm sorry.
So, Desmond, tell me more about yourself. As in, àwọn girlfriends and iṣẹ́ in general.
Everything well okay, ma. But ẹ jẹ́ n sọ òótọ́ kan fún yín. Ṣé tí mo ṣe wà yìí, torí pé mo handsome, mo ga.
Oh, hold on, hold on. So ìwọ náà mọ̀ pé as in over handsome. As in very, very handsome.
Yes, I know.
Ọlọ́run ṣe over time ṣe lára.
Sister funny gan.
She's very funny.
Okay, so tí mo ṣe sọ lọ yẹn, wọ́n máa fi pé mo ní girlfriends tó pọ̀ and all that, but I am single.
Oh.
Yeah.
Oh, this one! Ah!
So this one then.
Oh, yeah?
Bó ṣe handsome tó yìí, as in bó ṣe cute tó yìí, you don't have a girlfriend?
Sister mi.
Yes, darling. Oh, wọ́n má bínú o, wọ́n ní questions wa ti pọ̀ jù.
Oh!
Yes.
No, no, I never said that.
Mo rò pé ní kí n shut up ni.
Brett.
But what? Come on, Debola. Allow her. She's just trying to be friendly.
Oh, really?
Ẹ wo, sister, èmi feel vibes yín gan. Ẹ carry on.
Ó ṣe jàre. As in you're feeling my vibes, right?
Okay, fine.
Yeah.
Mo rí pé ẹ̀yin méjèèjì ẹ mọ owó ara yín. So ẹ jẹ́ kí mi excuse ara mi, mo fi sáré lọ wẹ̀ 'cause wàhálà ẹni mò ń bá kiri látàárọ̀, mi ò tí wẹ̀.
Debola.
Yes, darling.
O ti wẹ̀ látàárọ̀.
No.
Mo sọ bẹ́ẹ̀. Ah ah, everywhere ń gbá ni. Látàárọ̀ ló ti gbá wá tí mo ti wọlé.
This one.
Lọ́wẹ̀, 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 lọ́wẹ̀.
This one.
Má sọ̀rọ̀ mọ́. Lọ́wẹ̀.
Lẹ́nu ẹ̀.
Lọ́wẹ̀.
Oh, tó yẹ kó wàhálà ẹni mò ń bá kiri látàárọ̀. Yeah, you're a naughty guy, man.
Lọ́wẹ̀ jọ, ṣàgbé kìlò lẹ̀.
Okay, sis. I'll join you guys shortly.
Okay, darling.
All right, sis. Thank you.
So, ó strange sí ẹ.
It's strange.
Oh, me, I'm used to it.
Sórí Débọ́lá kò like àti máa wẹ̀ láàárọ̀. In fact, mo máa ń lé báyìí wọ bathroom ni. But sórí mi tó ń wò yìí, I'm so clean. As in, every part of my body ó clean. Tó tí máa ti kọ́kọ́ jí láàárọ̀, first thing tí máa ṣe ni pé máa wọ bathroom, máa lọ wẹ̀, as in, I clean up everywhere, as in everywhere. And did you want to smell me? As in, smell me.
I don't mind.
Oh, you don't mind?
Yeah, I don't.
Okay. Smell me. Smell me.
Oh, bó mo wá fi ọṣẹ yìí sí báyìí. Eh? Oh, do I need to go downstairs again? No, I don't think I can. Let me call Desmond. Sister mi. Desmond, pick your call, Desmond. Why is he not picking up? Boy, ibẹ̀ ni mo fi sílẹ̀ sí náà. Could it be network? Desmond. Ah. Níra ni bọ̀bọ̀ yìí. Bọ́ fóònù yẹn wà níwájú ẹ̀ náà. Desmond. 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 Hey, hold on. Ibo ni sister mi wà? Sister mi, Desmond. No, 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 no. This cannot be true. No, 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 no. No, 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 no.
Ah, ah, Deola, kí ló ṣe? Wá tó kàn máa jáwọ́ ní yàrá mi tó kàn. Come back here! What are you looking for?
Ah, ẹ má bínú, I'm sorry. Ọṣẹ tẹ̀sán pé ẹ bá mi get yẹn mo need.
Ṣé torí ọṣẹ lọkọ̀ ilé já wọlé tó kanlẹ̀kùn, ó dẹ̀ dẹ́rù bà mí.
Mo sọ fún yín pé kí ẹ má bínú, sister mi. Besides, kò ń ṣe first time tí mo máa já wọnú ilé ni ẹ kì í complain.
No, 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 no. This is not the first time tí màá complain o. Ó yá, ọṣẹ wà ní bathroom, lọ mú bẹ́ẹ̀.
Ẹni kí ẹ má máa bínú, tẹ́ bá ń bínú tójú yín bá ń lé, ẹ máa ń jọ lion. Sorry sis, please, ibo ni Desmond wà?
Tètè bọ́ta o.
Ẹ jọ̀ọ́, ṣe bẹ́ẹ̀ mọ èèyàn tí mo jẹ́ ń bí báyìí?
Bá a tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀, nígbà tí ọ̀gá kékeré ti wálẹ̀ nǹkan tó wá mú yín nínú ọ̀rọ̀ wọn, mo padà discovery pé ẹ mọ̀ wọ́n rí, ẹ̀yin ni.
Ẹ má sọ̀tọ̀ délé, ẹ má sọ̀tọ̀ délé.
Ẹ̀yin lẹ́ ń jàlùbọ́sọ̀ ọ̀gá.
Ah, ẹ ti sọ́tọ̀ o. Ok, ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ọ̀dà, ẹ jọ̀ọ́, ń sì farabalẹ̀ dá yín lò.
Ẹ jọ̀ọ́, níbo ni mo lè ti get rọ́bà? Rọ́bà.
Rọ́bà? Ẹ mọ́ bínú, oríṣi rọ́bà tá a ní ó tó mẹ́rin.
Ẹ ó pọ̀ oríṣiríṣi gan. Oríṣiríṣi gan.
Inú mi dùn, inú mi dùn bọ́ ẹ mọ̀. Ṣe rí rọ́bà kan wà, rọ́bà band. Rọ́bà catapult wà táwọn fi ń takò bóyá mo fẹ́ fòkò fọyàn lórí níta catapult.
Ẹ ta Catapult.
Rọ́bà ni. Ẹ rọ́bà ni.
Ẹ̀gbọ́n, ẹni sùúrù, ẹni sùúrù.
Rọ́bà kan
Ah, ó dàbí ẹ understand nǹkan tí mo sọ. Ṣe rí, tẹ́ ẹ bá get yẹn, ẹbí sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jọ̀ọ́, níbo ni mo lè ti get CD? CD.
Ṣé sí ìdílé wa fẹ́ bí mi látàrọ tẹ̀ ń ṣe wà lára?
Ah, ẹ jẹ́ ẹ jájú.
Àwo lèmi náà. Àwọn ẹ lè mọ̀ tẹ́lẹ̀. Báwo ni ẹ jẹ́ sáà ìdílé wa fẹ́ ni àbí pásò? Bó ti ṣe màláìkà, bó wá jẹ́ wàásù àìdí náà mo mọ̀ ń gbọ́. Iye tẹ́ ẹ bá ti fẹ́ kí mi ò fún yín nú bí ni o. Bó sì jọjọ́ mi náà lè fẹ́ jókòó sí gbọ́ CD déédéé ni, kò sí tèmi náà ní bí.
Irú èèyàn wà lélẹ̀ báyìí, rọ́bà kò mọ̀, CD kò tún mọ̀. Ah, ló máa ti get condom tí màá fi nu àǹtí yìí báyìí.
Ọ̀rẹ́ ọ̀gá kékeré, ẹ sọ̀rọ̀ mọ́.
Ah, Débọ́lá.
I'm looking for you. Kí ló ṣẹlẹ̀? Mo ti wo gbogbo inú ilé, wo kitchen everywhere. What are you doing here?
Má bínú, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọmọ ẹ̀yin obìnrin lẹ wà nílé àti wa àti sister, wọ́n á fi pé kí n bá ọkùnrin ẹgbẹ́ mi sọ̀rọ̀ iná. So nǹkan tó fà á nìyẹn, ká kan gist ni.
Èmi àti wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ àwọn
Èèyàn dáadáa sí ẹ̀.
Nínú ọ̀rọ̀ wa náà ni mo ti wá rí i pé wọ́n láwọn fẹ́.
Go on, baby, to Débọ́lá, let's go.
You're not serious.
Kí ló tó rọ ọ̀gá ṣe báyìí? Ah, ṣé n tó ń béèrè, ṣé kìí ṣe tí gbogbo èèyàn lè gbọ́ ni? Ibẹ̀ béèrè CD ni. Ah, bó sì ni mo ní Pàṣọ, mo ní Ṣùpà, mo ní Màláìka, Wàsíù Àyìndé wà mẹ́, kí lè wá fẹ́? Àbí tó bá yẹ pé ní fún yín CD ni mo ti mọ tí ń fún yín. Wàláì Màláìka ní fún yín. Ah, kí lẹ̀ ń sọ yìí? Ẹ wọ́n gbọ́ ọmọ òṣùwà ti eré gan kó tó di bàbá láyé, bàbá láyé kẹ́kẹ́ kẹ́kẹ́ kẹ́kẹ́.
Ẹ̀ẹ̀kan lẹ̀dá ń sọ pé kò dùn òun. But in a situation téèyàn bá ti wá ń pariwo kò dùn mí ẹlẹ́ǹkejì, ẹlẹ́ǹkẹta, ẹlẹ́ǹkẹrin, automatically nǹkan yẹn ti ń dùn èèyàn nìyẹn o. Cause me understand eléyìí tí sister mi bẹ̀rẹ̀ sí ní ṣọ́ Desmond lọ́wọ́, ṣọ́ lẹ́sẹ̀ within the space of how many hours tí guy yẹn fi wọnú ilé wa yìí. Ah, I think it's high time kí n explain nǹkan tó wà láàárín mi àti Desmond fún wọn. I need to tell her pé mi ń gbé ọmọ Desmond. Yes, I'm pregnant for Desmond. Yes, I just need to let her know. No. Do I really need to explain to her? Do I owe her any explanation? No. I don't think so.
Ìfẹ́ òkùnkùn kò dáa.
No, no, no. Mi ṣe pé máa explain anything fún wọn.
Ìfẹ́ òkùnkùn kò dáa.
But máa dùn mí tó bá fall in love pẹ̀lú ẹ̀ṣà.
Ìfẹ́ òkùnkùn yóò máa bà nǹkan jẹ́. Ìfẹ́ òkùnkùn kò dáa. Ìfẹ́ òkùnkùn kò dáa. Ìfẹ́ òkùnkùn yóò máa.
I think I need some explanation. Torí ọ̀rọ̀ àwọn méjèèjì ò fẹ́ yé mi. Àní kò jẹ́, ó lè gùn ni. Àní kò sọnù, ó ní ẹran díẹ̀ ṣì wà lára ẹ̀. Orí lásán ló pera wọn náà. Àbí nǹkan míì wà ńbẹ̀ ni? No, no, that's not possible. Because Débọ́lá tí mo mọ̀ látìgbà tó ní last heartbreak ẹ̀, Ó ti vow òun ò ní ever date ọkùnrin kankan ní Nàìjíríà yìí, àfi tó bá travel out. So what do I do? I like this guy. Àbí ṣé kí n sọ fún pé mo like ọ̀rẹ́ ẹ̀ ni? No, yóò lè work. Ó máa rí mi bí àgbàyà ni. So what do I do now? What do I do? What? How? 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 How do I get Desmond? I need Desmond in my life.
Làhán mi ní bàtàǹkè ló tu ìfẹ́.
Okay. Yes. Yes. Yes.
Ìjà ló ń dálẹ̀.
But for real, ṣé o bó máa sọ̀rọ̀ ẹ lójú mi kò ní sọ fún ẹ?
Ó gọ̀ ni, tí ó bá ń ṣe kó gọ̀ ni, ṣé ó yẹ kó máa sọ̀rọ̀ títí ẹ lójú mi?
Imagine.
I don't understand.
Very, very funny guy.
He's a very stupid guy.
Oh, stupid lóòótọ́.
Yes.
Okay, that aside, sọ fún mi, kí ló fẹ́ ṣe lọ́la? Ṣé ò ń jáde?
No, jáde lọ síbò? Not really, mi ò jáde. Mi ò jáde.
Má tiẹ̀ lọ anywhere.
Kò síbi tí mo fẹ́ lọ. Ṣé mo níbi tí mo fẹ́ lọ ni?
Má tiẹ̀ lọ anywhere. Jókòó sílé. Ó wà okay fún mi bẹ́ẹ̀ kó jókòó.
Okay, I'm just happy. I'm happy that you're around. Mi ò ní láti máa ṣe wàhálà pé mò ń wá ẹ káàkiri. Comfort zone mi ni mo wà.
Àbí gbogbo rẹ̀ kọ́ ló dá páropáro yìí? Ah, Ọlọ́run máa ṣàánú mi o. Orí ọ̀gá tó wọlé ààrí kó bóde mọ́, kó ló tiẹ̀ rí bí tọrọ owó lọ́wọ́ rẹ̀. Kí ni mo wá fẹ́ jẹ báyìí? Janet ti ní oúnjẹ àwọn Jackie Chan ni àwọn ọ̀gá sí inú ilé. Ẹ bó wàhálà ti fẹ́ ṣe báyìí? Èmi sì retí màá ti jẹun báyìí, ìfun mi ò lọ́pọ̀ ni bígbà tí wọ́n ti lọ irin mọ́ ìfun mi. Jetlis rè, èmi ò mọ̀ jẹ. Kí ni mo wá fẹ́ ṣe báyìí, Ọlọ́run o? Ǹjẹ́ ìní lọ báwọn ọ̀gá fúnra mi pé kí n jẹ́ bẹ́ẹ̀ báyìí? Bí n bá jẹ Jackie Chan bẹ́ẹ̀ tó bá yíwọ́, ìbáwọn ọ̀gá náà fojú rí páwọn làwọn fún mi ní nǹkan tó yíwọ́ tí ò mọ́ mi lára, torí fún mi ló ti ń lọ́pọ̀ yìí. Ọlọ́mọdé adaràn àpolówó ẹ bá ṣubú rẹ̀ tó kú ńkọ́? Wọn ò ní kí ló dé tí wọn náà wí pé bí ń pa ọ́. Ń lọ bá wọn ni, àbí kí ni mo fẹ́ ṣe? Janet ta fọkàn tán pé yóò wo oúnjẹ fún wa, gàrí ló lóun ó gbé wa. Gàrí ọ̀hún sì rè, ó ní gàrí yíbò ni. Gàrí yíbò ò sì ṣe é mu lẹ́yìn kíyàn fi tẹ̀bà. Ṣé tí n bá wá tẹ̀bà tán, níbo lolúwẹ̀ fẹ́ wọ́ bẹ̀ lọ? Ìsìn ṣe irú ilé táwa ń gbé tó yẹ pé yín ti pa àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ ilé pé bá ń bọ̀ bẹ̀. Ah! Hey, kí ni mo wá fẹ́ ṣe báyìí, Ọlọ́run o?
Ó ti ní lójú jólè lọ. Ohun tó tọ́ ló tọ́, ohun tí ó dá ó dá. Lọ́jọ́ ọjọ́ sí ilé ayé ń gún régé. Àwọn ọmọ kékeré ń hùwà tó tọ́. Àwọn àgbàlagbà wọn kì í ṣohun tí ó dá. Ṣùgbọ́n láyé ìsẹ́yìn, ọ̀làjú tó dé la ṣe fẹ́ mọ́ fojú egbò tẹ́lẹ̀. Aṣọ lẹ́wàrà, báwo lọmọ ẹran ṣe dé gbá yín? Àǹtí, ó yẹ kẹ́ ẹ tijú. Oúnjẹ tí ń bẹ fún àbúrò yín, òun lẹ fẹ́ jẹ. Yéyé, ohun tó tọ́ ló tọ́. Tẹnitẹni tèkísà ń tà tán. Tẹnitẹni tèkísà ń tà tán o. Alẹ́ máa ṣohun tó dá. Torí ohun tí ó dá ó dá. Kò lóko méjì, kò dá ló ń jẹ́. Yéyéyé, wọ́n máa bá yín wí. Ẹ má fàgbára yín wọlé o.
Mo sọ pé màá wá bọ̀ believe.
Ah, mi believe o, mo rò pé òṣèré ni o.
Ṣé máa ṣeré? Yóò fi ẹ ṣeré tí wọ́n sọ pé màá ṣe nǹkan, mo máa ṣe.
Hey, Desmond, you need some refreshment.
Sister.
Yes, baby.
Oh, thank you. Thank you. Thank you so much.
And this is for me.
Thank you. Thank you so much.
Kí ló ṣe tó ń gbọ́n rí?
No, but ẹ rí pé àwa méjì la wà bíbá kẹ́ tó join wa, ta fi di mẹ́ta. So mo wà surprised pé glass méjì péré lẹ kó wá.
Débọ́lá.
Ṣé ẹ mú juice wá fèmí?
Ah, kí ló ń ṣe ẹ́ náà? Ṣé bọ́n ṣe máa ń ṣe àpọ́nlé àlejò lélẹ́yìí ni? Ìwọ àti ẹ jókòó sí ibà láti àárọ̀. Ẹ kàn ń rojọ́ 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 ni láti gbà tá a ti jẹun tán. O ò tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé kò tiẹ̀ serve ẹ ní something.
Mo entertain ẹ.
You're not entertain, ẹjọ́ ló fi entertain ẹ, and that's not right. Kò dáa kóbìnrin máa rojọ́ jù náà. Ó yẹ kó ti fún ní nǹkan kó máa mu, some refreshment.
Àfi bí ìgbà tá à ń ṣayẹyẹ. Èyí ló dàbí àgbàdo yìí. Irú tọ̀dọ̀ wa rè. Mú mi lè jẹ, mú mi lè jẹ. Ẹdùn ẹ rèé o. Ìwọ wa ni mo fẹ́ jẹ báyìí o. Wọ́n tún mú ẹlẹ́rìndòdò kù ni. Àmukù ni ó jẹ. Àwọn ọ̀gá ò sí lè, wọn lè mọ mú lọ́wọ́ kọ́ gbé wá bí àmukù ni ó jẹ. Nítorí irú tiwa iná ọ̀nà ṣe gbé bẹ́ẹ̀. Gbogbo àǹfààní tó wà ní olówó nù tá a bá ń ṣiṣẹ́ mẹ́. Mo jẹ́ ń tọ́ yìí, ilé fi ilé olówó lẹ̀. Kí mo ṣiṣẹ́ mi ilé olówó náà ní tuntun ṣiṣẹ́. Bó jẹ́ ọ̀dọ̀ àwọn tálíkà ṣólú ẹlẹ́rìí lè mú wọn ó ti mú tán. Ní ìsìnlẹ̀.
Abi Desmond, right?
Yes.
Desmond, I'm so sorry about that. Má bínú, mi ríro ni.
You see now, o ti apologize. So if you want your own drink, mo ti bá ẹ serve ẹ. Ó wà ní kitchen lórí fridge, okay? So go get it.
Ẹ má bínú. So kí n lọ mú ti tèmi.
Wá, ṣé màá serve àlejò ẹ̀ máa tún serve ẹ ni? Iṣẹ́ ni mò ń ṣe yìí now. This is none of my business.
Ẹ nice o, sis.
Mi ò nice ìtẹ̀fẹ́ nice rárá.
I'm not appreciating this. So nice. I'm coming, daddy. Mo ń bọ̀. All right, babes.
Thank you. Thank you for the drink.
Oh, you can don't mention at all. Don't mention. So how are you? Open up board, you know.
No, she's trying. I'm fine.
Gbogbo tá à ń jẹ́ nílé olówó náà nù tá a fi lè fi lẹ̀.
Pius.
Madam. Orí bí mo ti rí, mo á wò ó pé ẹ ti mú àmukù ni ó jẹ.
Ẹ ti wèrè wo ní drink tí sísá mi gbé síbí báyìí fún mi tán ní kí n wá gbé. Ṣé ó dáa kí n fẹjọ́ ẹ̀sùn wọn kí n pè wọ́n? Kán ṣe wèrè fún ẹ.
Ẹ mọ́ fẹjọ́ mi sùn, ẹ jọ̀ọ́.
Ẹlẹ́tẹ̀dẹ́ ni tẹ̀dẹ̀ rẹ ní ẹ̀bóyè dúdú.
Ẹ jọ̀ọ́.
Refill ẹ̀ fún mi jọ̀ọ́.
Ẹ ṣé, ẹ ṣé.
Tètè o.
Ẹ wò ó, ẹ mọ́ bínú o, ìmọ̀ pé tọ̀dọ̀ yín ni o. Ọlọ́mọ jẹ́ kó lúwẹ̀ ó ṣe nǹkan mu ni.
Olè ọlọ́fun ejò. Kọ́tán ògbélé ẹ lórí.
Ṣé ó ti dá báyìí?
It's okay, it's okay. O ní láti máa jí drink. Ṣé o mọ̀ pé àgbàlagbà ara ẹ̀ ní ẹni? Besides, ìkejì ẹ̀ ń kọ́.
Ọlọ́run ló tiẹ̀ mọ ibi tó lọ, yóò wá ń ta.
Ṣá lọ pé oúnjẹ nìyí ń bíbá yìí. Ẹ jẹun bó ṣe wù yín. Má tọwọ́ bọ pọ́ọ̀tù pé kó wá fún ẹ ní oúnjẹ. Ṣé ti gbọ́? Kó lọ ní ìjọba mi sílẹ̀kùn yẹn.
Ilé tó kù nǹkan.
Ẹ hello. Hello.
Ẹ ṣé madam, ẹ ṣé o. Ẹ ṣé. Ṣé rí? Ṣé rí? Ṣé rí jẹ́?
Ara ń tá a mọ́ ń sọnù.
Ẹ̀hẹ́, ṣó dẹ̀ ti rí?
Mo ti rí, mo ti gbé, mo ti ń gbé bọ̀.
Ṣorí ń sìn. Oh, okay, ó ti really náà mẹ́.
Yes, yes.
Okay, let me try this.
Wow.
Oh, Desmond, oh, she try it, really nice oh.
Okay, I'll try that
You know? Yeah, really nice. Do you like it?
It's really nice.
You should have this as well.
I did the.
Do you like it?
It's nice.
Oh, good.
Oh, try, try. Oh,
Ọ̀gá wa ni kọ́ọ̀pù tèmi fi mu díríǹkì, òun náà gbà lọ́wọ́ mi, wọ́n ti òun náà fi bu tiwọn, òun náà fi mú. Tó bá já àwọn ẹlòmíì ni Ọlọ́run ló mọjọ́ tó ti fọ ẹnu rẹ̀ o, èmi ò lè lò ó, ó dẹ ẹnu rẹ̀ dàbí ẹnu adẹ́tẹ̀ o, ẹnu rẹ̀ dúdú o, ẹgbẹ́ lọ o. Òun ti mú ọ sọnù, wọn sì lówó tọ̀gá wa èbó rè tíyàn bá ti dá ó dáa ni, kò sí ní tá a fẹ́ sọ. Bí èèyàn sì dá náà, kò sí ní tá a fẹ́ fi wé, kò dá ló ń jẹ́ bẹ́ẹ̀. Eré ìwà dàbá tí ó bá ń bù gbogbo ẹ̀ náà ni ìmọ̀jẹ́ lẹ́nìkan ní ìjẹ́ ó lè mọ́ lọ fi ọ̀kan jù.
What is going on here? Ó yẹ kí drug yẹn ti máa ṣiṣẹ́ lára ẹ̀ náà. At least 5 minutes active ni. Ah, àbí èyí tí mo fi sí òótọ́ ni? Òun ló ranjú sílẹ̀ yìí. Ó yẹ kó máa sùn jàre. Tètè sùn. Ah, kí n tiẹ̀ lè ráyè ṣe tèmi pẹ̀lú handsome Desmond. Oh, sùn náà, mo dé sùn.
Àbúrò mi.
Sam, ṣe wà okay?
I'm fine. Very fine, yeah. You want question or okay?
Yeah, I'm good. Hope you're fine.
I'm good.
A fine boy will always be fine.
Ah.
Thank you. Thank you.
Ọ̀rọ̀ sister mi ò máa wá yé mi mọ́ báyìí. Àbí kí ni gbogbo rádaràda tó wá ń ṣe báyìí? Ó ti wá di pé wọ́n ti ń ṣe fine girl, fine boy, cute guy. Gbogbo rádaràda tí sister mi ṣe yìí, no, kì í ṣẹ̀gbọ́n mi lélẹ́yìí. Ṣé kì í ṣe pé mò ń gbéná sórí òrùlé sùn báyìí? 'Cause bí sister mi ṣe wà yẹn, wọn ò mú boyfriend wálé rí. Débi tó fẹ́ láwọn mú lover wálé. I think it's high time kí n sọ nǹkan tó wà láàrin mi àti guy yìí fún sister mi.
Oh, sister mi. Desmond.
Yeah?
Football táwọn wò, ṣé live ni àbí recorded?
No, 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 live ni. Wọ́n ṣe ń play ẹ̀.
Oh, okay. Oh, yeah, wọ́n kọ live.
Sister mi.
Yes, there.
Ẹ ó ní ọ̀rọ̀ tí mo fẹ́ ṣàlàyé fún yín.
Okay. Oh. Ah, kí ló ṣe tó yan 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 látàárọ̀?
Easy.
You want to sleep?
Ẹ nǹkan tó wà láàrin èmi àti fẹ́ Desmond.
Débọ́lá. Débọ́lá ti sùn. Báwo lè sáré sùn bẹ́ẹ̀ yẹn? Débọ́lá, dìde jọ̀ọ́. Ó ti sùn.
Yeah, Desmond ó ti sùn. Ó ní láti sùn. Yes, ìwọ ṣáà place ẹ̀ dáadáa. Mi ní fẹ́ kó kán lọ́rùn. Just place her well.
Easy, easy. Just stay very. Ah, irú ọ̀run wo ló wá sáré sùn bẹ́ẹ̀ yẹn?
Mo drug ẹ̀ ni.
You what?
Yeah. Mo fún lóògùn oorun.
Why? Kí ló dé?
Desmond, don't ask me why now. Mo náà mọ̀ why. Torí pé ó ń disturb wa látàárọ̀ ni. She's just been talking, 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 talking. Ẹnu ẹ̀ ò tiẹ̀ ní pause, kò ní stop. Ó ń disturb ní wà lára.
Ọ̀tọ̀ ni bọ̀. Ọ̀kan ló kàn rú mi lójú ní pé àjọ wà nulẹ̀ ni ẹ̀ jáde ẹ̀ ṣe anything. Tí mo lẹ ti rí? Bó lẹ ti rí báwo lẹ irúgbìn ọ̀run?
Yeah. Má stress ara ẹ̀. Ṣé bó ṣe sùn yẹn? Ìwọ wàá lọlé yín. As in today, wàá lọlé, wàá shower, wàá sùn mọ́jú. Huh? So why the following day, call ẹ ló máa jí.
Bí tó ṣe wà yìí, ó máa sùn di ọ̀la ni.
Ó máa sùn dọ́là. That's the dose.
Ṣé ẹ tí ìdáhùn question tí mo béèrè lọ́wọ́ yín?
Yes, baby.
Inú ilé ní gbogbo àjọ wà, ẹ jáde àbí ṣe rọ́yàn ṣe ni ṣe rọ́yàn lógún níbo lẹ ti rógùn oorun?
No, Mo lóògùn ẹ̀ ń lé, èmi gan máa ń lò. Tó kì í ṣe nǹkan tó léwu rárá. The only thing tó máa jẹ́ kí n ṣe ni pé ó máa jẹ́ kí n lè sùn dáadáa, as in I will sleep like a baby. Torí èmi ní problem pé mo máa ń bórun jà ni, mi kì í lè sùn. So tí n bá dẹ̀ ti lo oògùn oorun yẹn, màá sùn for 2 days. Mi ò ní step out of my compound.
Ah, àǹtí, ìyá wèrè gan-an.
Gidi.
Ah, ìyá wèrè gidi gan ni.
So fi sílẹ̀, jẹ́ kó máa hanrun ẹ lọ.
It's gone.
She'll be fine. At least orí pé ilé wa ó wà peaceful báyìí. Just you and I.
Wow.
But I need to ask you a question.
Okay, go ahead.
Ṣé kò sí nǹkan kan láàárín ìwọ àti àbúrò mi? Because kó tó sùn, ó lóun fẹ́ sọ nǹkan fún mi nípa ìwọ àti ẹ̀, but òun gbà á lọ́wọ́ ẹ̀.
Èmi àti àbúrò yín?
Yes.
Kò sí nǹkan kan láàárín wa, bí ó fẹ́ sọ nǹkan pa ibi iṣẹ́ fún yín, kò sí nǹkan kan láàárín wa. Bí màá tẹ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ọ̀rẹ́ lásán ni wá, iṣẹ́ láti jọ ń ṣiṣẹ́, so but there's nothing.
Yeah, I think there's nothing because èmi gan ti béèrè lọ́wọ́ ẹ̀ and she told me that you guys are just friends.
That is true. We're just friends.
Bákan bákan lè ọ̀dẹ̀ sì máa pàdé oní tiẹ̀, you understand?
Ọyẹ́ mi.
So, well, if you're sure, you are sure, right?
I'm sure, very sure. Yeah, but ṣé ibi tí ọ̀rọ̀ dé sí fẹ̀sùn kọ̀ fún yín, ṣé nínú family mi àkì máa ṣe pé ẹ̀gbọ́n daddy mi pẹ̀lú pa tòdó parọ́ ìpín yẹn pa ni. Ṣé tí mo ìwà yìí tó bá jẹ́ nǹkan wà láàárín èmi àti àbúrò yìí, nǹkan tí mò ń wá láyé mi kí n má rí.
Ah, no, no, no.
Ìkànnì yẹn mẹ́ta máa ṣe, mẹ́ta ni máa ṣe. Ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí, fi Ọlọ́run bẹ̀ mí, ẹ má bẹ̀ mí. Ìkànnì yẹn ṣe rí ẹlẹ́ẹ̀kejì, tó bá yẹ pé mo like ẹ àbí mo feel anything fún àbí ó feel ẹ padà, tí bá lọ lọ́nà kí mọ́tò pa mí, ẹ jẹ́ kí n ṣe pé.
Darling, darling, please.
Okú ẹ̀yọ̀ kan.
No, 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 please.
Okú ẹ̀yọ̀ kan mẹ́ta. Ẹ má ṣe pé.
Má ṣe pé.
Mo fẹ́ kẹ́ believe me ni.
The last one yẹn, orí mi ló ti máa ṣe. Please.
Ah, má ṣe jù. Ah, sister, sister.
Don't call me sister.
Kí ni kí n pè é?
Demilade.
Ẹ jẹ́ pé ń Tẹ́mi.
Oh.
Tẹ́mi. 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 Ah.
Let's go.
Let's go. Okay.
Desmond, Joe, you have to take it easy. It's been 3 years now tí èmi àtọkùnrin súnmọ́ra.
3 years. 3 years. Ẹ ti di virgin tán nìyẹn. Ẹ wò, ẹ jẹ́ ti sọ fún yín. Ṣe yín nísìn? Ṣe yín nísìn gbogbo tẹ́ ẹ ṣe in 3 years máa ṣe láàárín wákàtí kan. I swear to you, máa decode yín, máa lùlù ìlú yá yá.
Jọ wá lò.
Nǹkan yín tí máa yẹ kàn yín.
Wá lò.
Àti máa kàn yín. Máa kàn yín jù.
Kàn mí pa. Kàn mí pa.
Yé! Ṣé gẹ́rágá sí gẹ́rágá bọ̀ ẹ̀yin pé mo ti speak in two. Àǹtí ẹ má fọ ẹ mọ̀ kan yín pé adẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ bíbá náà. Ṣebí kò lè jí?
No.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ bíbá yìí.
No, má jẹ́ ká
Àǹtí ẹ̀kọ́ tọ́ọ̀nù sí bíbá yìí ká bẹ̀rẹ̀.
Gbogbo ẹni mo lè ṣe, but let's go upstairs.
Ah. Yeah, àǹtí bí a kì í gbé yín. Bí a kì í gbé yín. Oh my God. Yeah. Ah, it's a wrap. Yeah. Yeah.
I love you, baby. This way, this way, this way. Carry me all the way.
Yóò mọ nǹkan jẹ́. Bẹ́ẹ̀ bá fẹ́ra yín dénúdénú. Ẹ sọ kí gbogbo ènìyàn lè mọ̀.
Oh, please. Oh, take it easy, okay?
Please don't let me take it easy.
Please do. 3 years ago, don't forget.
I got you. You won't miss it.
Kò dá, kò dá, kò dá, ẹ̀dá o. Bẹ́ẹ̀ bá fẹ́ra yín dénú. Ẹ má ṣe fẹ́ òkùnkùn, torí ìfẹ́ òkùnkùn ò dá. Ó lè ba nǹkan jẹ́.
Ẹ má fi.
Debola! Debola, mi ò rí ibo ló fi sí. Where? Debola, ibo ló fi sí sẹ́, mi ò rí. Ibo ló fi sí, jọ̀dá mi lóhùn.
Ojú àfọ̀fọ́ tán, ìjà ló ń dálẹ̀. Yé bó ti rí ni ẹ wí, bó ti rí ni ẹ sọ, bó ti rí ni ẹ sọ o, ìjà má bàa bẹ́ẹ̀. Bó ti rí ni ẹ wí, bó ti rí ni ẹ sọ, bó ti rí ni ẹ wí, ìjà má bàa bẹ́ẹ̀. Ẹ mọ́ ti gbà kan bọ̀ kan nínú. Ẹ mọ́ fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ o.
Ibo ló fi sí? Ibo ló fi sí? Mi ò rí. Mi ò rí sẹ́, ibo ló fi sí?
Ọ̀rọ̀ kì í tóbi títí títí ká fọ̀bẹ bù ú.
Debola! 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 Ẹ! No, mo dárò. Debola! No, no. Hey! Debola! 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 Wake up now! Jọ, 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 wake up! Debola! Ah! Wake up!
Ìyẹn ní jẹ́ kọ́rẹ́ ó dùn dalẹ́.
I'm sorry.
Bó ti rí ni
I'm really
bó ti rí ni ẹ sọ.
Please. Debola, jọ̀ọ́. Oh, jọ̀ọ́, wake up, wake up, wake up. Ah! Yeah. Ah! Pius! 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 Ah! Pius! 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 Ah! Pius! Pius! Ah! Ah! Pius! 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 Pius!
Ìfẹ́ òkùnkùn kò dáa. Ìfẹ́ òkùnkùn kò dáa. Ìfẹ́ òkùnkùn yóò máa bà nǹkan jẹ́. Ìfẹ́ òkùnkùn kò dáa. Ìfẹ́ òkùnkùn kò dáa. Ìfẹ́ òkùnkùn yóò máa bà nǹkan jẹ́. Bẹ́ẹ̀ bá fẹ́ra yín dénúdénú, ẹ sọ kí gbogbo ènìyàn lè mọ̀. Bẹ́ẹ̀ bá lè fira yín yangàn, ẹ má fọwọ́ bo nǹkan kan. Nítorí ìfẹ́ òkùnkùn kò dáa, kò dáa, kò dáa, ẹ dá o. Àní bẹ́ẹ̀ bá fẹ́ra yín dénú, ẹ má ṣe fẹ́ òkùnkùn, torí ìfẹ́ òkùnkùn ò dáa.